Toko àti iléeṣẹ́ gbogbo jáde ò ní tó nǹkan. Gbogbo wa la mọ bí ẹrú ṣe wọ́n gógó bí ojú. A ò sáà ní máa ṣépè pé kógun máa fojoojúmọ́ wáyé nílẹ̀ Ìpọ̀nrí. Ìbẹ̀rẹ̀ ogun la mọ̀, kò sẹ́ni tó mà túnbọ̀ tán ogun. Ta ló mọ̀ bí àwa tá à ń ké gbàjarè ogun gan-an lógun ó kó lọ ọ̀nà jíjìn nínú oko olóko. Béèyàn ò sì ṣẹ̀ṣẹ̀ tó le, òfin ò lè sọ ọ́ dẹrú. Ọmọ bíbí inú wa sì rèé, mélòó lèèyàn kọ̀ọ̀kan nínú wa lè bí? Lájùwọ̀n ní ẹ̀ èwo nínú wọn ló tiẹ̀ lè ṣiṣẹ́ agbára mọ́? Èwo nínú wọn ló lè ṣiṣẹ́ agbára mọ́? Ara ti dẹ̀ wọ́n. Àkókò àtòkùn ìwọ̀fà ṣe pàtàkì fún ìdàgbàsókè ọrọ̀ ajé ìlú. Gbígbà á lọ́wọ́ àwa tá a mọ̀ ọ́n lò fún ìdàgbàsókè ìlú ò yàtọ̀ sí gbígbé òkú ìyá wèrè fọ́mọ ẹ̀ kó ṣe é bó bá ṣe wù ú. Ó lè kún kó sun jẹ o, àwa ọlọ́gbọ́n ìlú sì ni ó lẹ̀bi ọ̀rọ̀. Bó ṣe wí bẹ́ẹ̀ tán ni gbogbo wọn ń ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí, òótọ́ ló sọ, kò sí rọ́ńbẹ́.